Tó bá rí bẹ́ẹ̀, dáadáa dáadáa dáadáa, Olúwa dára sí wa o.
Dáadáa, Olúwa dára sí wa o.
Dáadáa dáadáa, Olúwa dára sí wa o.
Dáadáa, Olúwa dára sí wa o.
Ẹlòmíì tinú ẹ̀ tún dùn sí sọmọ lórúkọ ẹ̀ kó fún wa ní orin ọpẹ́. Yes.
Tó bá rí bẹ́ẹ̀, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi tùnú gọ́tà. Santiago. Ó ṣe Ọlọ́run ojú mi jẹ́.
Ó ní ọ̀rọ̀ bọ̀ àbí kan dààmú. A ní ká kọrin ọpẹ́ yìí pé a rí ọmọ láyọ̀ àtàlàfíà àti ìyá ẹ̀. Ẹlòmíì kò fọ́ lórí ọpẹ́.
Hallelujah. Hallelujah. Ó yẹ sọ pé wọ́n pè é ní sisi sisi, wọ́n pè é ní sisi, inú rẹ̀ ń dùn. Ó máa rẹ̀ Èkó, ó máa rẹ̀ Èkó. Àbẹ̀rẹ̀ àjàṣẹ́ o.
Orí yín bàjẹ́ ni àbí kan dààmú? Èwo ni ó lọ́rọ̀ bọ̀ tẹ́ ń sọ? Ẹgbẹ́ nu sàn. Ta ló invite mi síbi iná? Irú family wò rè? Ah, Ìkòròdú.
Lọ̀gá wà.
Fún wa lórin.
Ẹ ṣé bàbá. Ọmọ ni ó sì ẹ́ bó ti sin bàbá ẹ o. Ọmọ ni ó sì ẹ́ máa wò mí, máa wò mí, bó ti sin bàbá ẹ o. Tó bá wọlé Olúwa wò mí, ọmọ ni ó sì ẹ́.
Bá mi ò tí.
Ṣé bọ́ọ̀lù ń gbọ́ yẹn? Ẹ kí ló jẹ́ ìṣe yín gan-an?
Mo kàn ń sọ fún nǹkan tó máa ṣẹlẹ̀ last last ni.
Jẹ́ ń gbọ́nà jọ, ìyá ọlọ́mọ, ìwọ lóríire tó sọ rí. Ìwọ wàá mọ ibi tí wàá ti mú ọpẹ́ ẹ̀ jáde. Bẹ́ẹ̀ kó kọrin ọpẹ́ sọ́lọ́run ẹlẹ́dàá. Ó yá, let's go jàre.
Je chanterai de tout cœur Les merveilles de mon papa Yahweh.
Are you playing?
Il m'a ôté des ténèbres. Il m'a délivré de tout péché.
Jésù!
Mon papa est fidèle. Il ne m'abandonne jamais. Genève des Martins.
Orúkọ Jésù, ẹnu ọpẹ́ yín yẹn ò jẹ́ ní kan.
Àmín o.
Orúkọ Jésù, ẹnu ọpẹ́ yín ò ní kan sẹ́ẹ̀. Jean máa bẹ̀, ẹnu ọpẹ́ yín ò ní kan láéláé. Ok, nǹkan tó kàn báyìí ni pé ká sọmọ lórúkọ. Ẹgbẹ́ ọmọ wa, orúkọ ọmọ dà?
Are you playing?
Ah, nǹkan dààmú yín ni, kí ló dé? Gbogbo ẹbí ni.
Orúkọ ọmọ ni wọ́n ní ká sọ ọmọ ló kọ àsìkò ọkọ tiwa náà wá.
Ẹ̀sán ní kẹ́ ẹ̀ dájọ́ ní àbí kí Bàbá àti ìyá ọmọ ni wọ́n fẹ́ gbórúkọ lọ́wọ́ wọn.
No be juju be that.
Àdáǹsọ̀, ẹ gbé ọmọ fún mi. Ìkòròdú, gbé orúkọ ọmọ. Làǹtì làǹtì.
Ìyá lélẹ̀ tí bàbá lélẹ̀.
Ọmọ yẹn ó ń ranjú ní oṣù báyìí.
This man.
Ah, ẹ pẹ̀lẹ́, bàbá kújọ rẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ó yá, Ìkòròdú, máa porúkọ ọmọ.
All right o. Orúkọ ọmọ náà lélẹ̀, ẹ máa wí tẹ̀lé mi. Olúwa fàdùn sáyé mi lójú ọjọ́.
Fàdùsáyé mi lójú ọjọ́.
AKA Fàdùn.
AKA Fàdùn.
Ah, ìyá ọlọ́mọ, ó ṣe wá gùn tó yìí? Àánú lẹ rí gbà. Ọmọ gan ti ní, ó ti ní AKA, kò tí ì lọ́rẹ̀ẹ́. Fàdùn.
Èṣù pòfo pátápátá lórí ayé mi.
Èṣù pòfo pátápátá lórí ayé mi.
AKA Pòfo.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mú ní àṣekúkú fi porogodo sí i kó jẹ́ pátápátá porogodo.
Orí ejò, orí yín bàjẹ́ ni. Kí nọ́sẹ̀nsì.
Ẹ má bínú.
Bàbá ẹ̀ jẹ́ kó rí yín pé àbí irú ẹbí wò lè gan.
Ẹ má bínú.
Máa ń jọ ọmọ inú o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Máa ń jọ ọmọ ẹ Ẹ ṣe wọ́n ránṣẹ́ lọ́rùn.
Ẹ jọ̀ọ́.
Ta ló invite mi nù yìí? Ó ti jẹ́ mi lẹ, ó ti jẹ́ mi lẹ pè.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ó yá.
Ọ̀rẹ́ tọ́dún wọn lélẹ̀, Olúwa ṣẹ̀gàn mi dògo láìrò tẹ́lẹ̀.
Olúwa ṣẹ̀gàn mi dògo láìrò tẹ́lẹ̀.
AKA Ṣẹ̀gàndògo.
AKA Ṣẹ̀gàndògo.
Ah, ẹ̀yin lẹ́kọ̀ọ́ àwọn orúkọ yìí.
Mẹ́wàá ni mo lónú márẹ́jì.
Ọdún wà nínú márèjì yìí.
Ẹ sá gbẹnu mi sàn.
Ẹ ní sùúrù. Tí bàbá lélẹ̀, ta ni Mósè àbí kí lélẹ̀?
Ta mo ṣẹ̀ ni o.
Ta ni mo ṣẹ̀?
Ta mo ṣẹ̀.
Lẹ́sọ̀ orúkọ ọmọ.
Ẹ ta mo ṣẹ̀ ni.
Ẹ fẹ́ bọ orúkọ Ẹ sá gbẹnu mi sàn.
Ta mo ṣẹ̀ ni o. Ta mo ṣẹ̀ ni. Ta mo ṣẹ̀ ni.
Ó dà.
Ẹ sọ pé ta Mósè.
Ta ni mo ṣẹ̀?
Ìrẹ́jẹ.
Ìrẹ́jẹ, eré ìje.
Ìrẹ́jẹ. Ìrẹ́jẹ.
Ìrẹ́jẹ.
Ẹrù ẹlẹ́rù.
Yá pé rẹ̀ jẹ tẹ̀lé.
Mo rò pé tí ó ti sọ rẹ Ìrẹ́jẹ.
Kò tí ì sọ, ìwọ ni kò pè ká pè. Ìrẹ́jẹ.
Ẹrù ẹlẹ́rù.
A ṣe jẹ́rù ẹlẹ́rù Ìkòròdú. Eru fẹ́rù.
Ẹrù ẹlẹ́rù ni.
Ẹrù ẹlẹ́rù.
Ẹrù ẹlẹ́rù ni.
Kí ló dé?
Ẹrù ẹlẹ́rù ni.
Ẹ fẹ́ báyọ̀ ọmọ ọmọ jẹ́ ni.
Ẹ orúkọ tí mo fẹ́ nù.
Ah, ah, èwo lélẹ̀?
Mo yó ìyà.
Mo yó ìyà.
Ẹ wo ibẹ̀ ọ̀gá ní ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ná, gáfárà ló kọ mi. Ṣẹ́rí gbogbo ẹ̀ wọ́n pa ọmọ mi ni ó ti pọ̀.
Ẹ wọ ẹ̀kọ́ sí lọ́jà ẹ̀ náà tún ẹ tún
Yóò dà fún yín. Ṣẹ́rí wọ́n pa ọmọ mi ni. Ṣẹ́rí àwa mẹ́rin náà, àwa mẹ́rin làwa ń di ọ̀rọ̀ yìí. Ṣé wọ́n máa ń jìyàn kó doyún? Yóò dà fún yín. Ẹ sọ́rí àwa mẹ́rin, àwọn mẹ́ta tó kù wọ́n ti sá lọ. Wọ́n wá parọ́ mọ́ mi pé mo lóyún. Báwo bá tètè dé mi? Báwo tètè dé mi?
Ẹ jọ, kí ni gbogbo eléyìí níbi tá a ti sọmọ lórúkọ? Ẹ wo ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ìyá ọlọ́mọ, ọjọ́ ayọ̀ yóò ní bàjẹ́, ṣùgbọ́n ẹ mú déètì mi, èní ti bàjẹ́ ná. Ẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́, ṣé òun kọ́ ló fún yín lóyún ni?
Òun ni sà.
Kì í ṣe mi.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ìyá ọlọ́mọ, jọ, èèyàn mélòó ló gorí yín?
Wàhálà máa ṣẹlẹ̀.
Èèyàn mélòó ló gorí irú à má dà lọ Ìkòròdú àbí kan dà fún ẹ.
Yóò dà fún yín òótọ́ òótọ́.
Ó mọ tó ṣẹlẹ̀, ẹ kọjú sí àwọn tó ń wò wá lékè, ẹ ṣàlàyé fún wọn láàrin ìṣẹ́jú kan.
Ẹ ṣe rí bá yín sọnù àwọn olórí ọ̀rọ̀ yìí, àwa mẹ́rin ni, àwọn mẹ́ta sáré, mi nìkan ló kù. Ẹ ṣe wọn máa ń gèèyàn kó doyún ni. Ẹ Tàòfíkì tí ń bẹ ní kínní, ìyún wà ń bẹ, ẹ Àṣìṣì ọwọ́ ìyún náà wà ń bẹ o, àti Yusufu ọmọ yàrá kára ìyún náà àwọn àtọ́pẹ́ ìmọ̀ lóyún, àwọn máa gèèyàn kó doyún ni, àwọn gèèyàn kó doyún, wọn pa wọn pé ní ìta tó fún pé ní ìṣe mi
Wọ́n wò lẹ̀ sunkún, kò sí wàhálà, kàtà ló ń ṣe ọ́. Ó máa níyànjú ní ìsìn, ẹ má wọrí, ẹ máa níyànjú. Ó ẹ pẹ̀lẹ́.
Yeah, good afternoon.
Yeah, good afternoon.
Good afternoon. Láti state láti wá.
Yeah, State Psychiatric Hospital. Yes. Good. Ẹ wèrè kan tiẹ̀ ni, òun ni bàbá ọlọ́mọ yẹn.
Ìṣe wèrè, ìṣe wèrè o.
Let's just do our job ASAP.
Ìṣe wèrè, ìṣe wèrè.
Bó ṣe máa ń sọ nìyẹn.
Ẹ wọ́n ó dá dúró dúró, ẹ jẹ́ ẹ̀rọ ìkẹlẹ̀ ọ̀kẹ́ ìṣe wèrè.
Ó ti yé yín báyẹn.
Ayé ìṣe wèrè, ẹ dákun.
Nígbà tí èèyàn níjọ́ tá a sọ ọmọ ẹ̀ lórúkọ tó wá fún ní orúkọ ta ni mo ṣe ìrẹ́jẹ ẹrù ẹlẹ́rù mo yóò ìyà ẹ ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ìṣe wèrè, ayé ní sùúrù yìí sà.
Praise God o.
Hallelujah o.
Ọjọ́ kan lèmi àti woman ìjọ bímọ. Àmọ́ wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́. Mi ò like ọmọ tán gbé fún mi, mo fẹ́ change ẹ̀.
Ta ló gbọ́mọ fún yín àbẹ́ ìwà gbà mí? Bó ló ṣe jẹ́?
Mi ò like ọmọ.
Ẹgbọ́n ìyá ọlọ́mọ, bó ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni sir, lóòótọ́ ọjọ́ kan lájọ bímọ. Nígbà tí wọ́n ti discharge mi, tèmi ń lọ sílé, wọ́n dẹ̀ sùn, ọmọ mi tèmi dẹ̀ bí kò dẹ̀ fine, mi ò like ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbé títí wọn ni.
Ẹ bá jọmọ wọn wá síbí.
Bẹ́ẹ̀ ni sir.
State.
Yes, sir.
Two mad people.
Àwọn aṣiwèrè méjì.
You handle him, I handle her.
Èmi náà ti sọ náà nígbà tí gbogbo ẹ ti ń lọ látàárọ̀. Ẹ mo ti sọ ṣẹ́rí gbogbo àwọn ẹbí gan kò sí tó wà òkè, ẹ kó wọn pọ̀.
Shut up.
Ó ti ṣi sófó ṣe olóúnjẹ òsì sọ́pọ̀ yìí sí bí ọ̀rẹ́ sọ́pọ̀ ẹ kó wọn pọ̀. Total family. They are all psychiatric. Ẹ kó wọn pọ̀ sà.
Ẹ jẹ́ fún wa lóúnjẹ tẹ́ bá máa
Bọ́ọ̀sì lẹ gbé wá.
Yeah, bus, bus. Sorry, sorry, I want
No, èmi báwo?
Àwọn ìyá ọlọ́mọ. Àwọn gan ló correct.
Tí mo wá mú dání, ta ló máa wá gbé?
Ẹjọ́ ní ọmọ ọmọ àwọn ló lọ ọmọ ìjọ ń gbọ́ ọmọ wọn. Ah, irú rubbish wo nìyẹn? Èmi kọ́ tẹ̀ pèsè irú bí ló ń bí mi inú jù. Ẹ pẹ̀lú mi wá síbi ẹ̀jẹ̀ ẹ mú lẹ́sìn mi. Àwọn èèyàn máa wò pé bóyá olúwo ò serious.
Mi ò tiẹ̀ mọ̀ yìí tí mo wá fẹ́ gbé fún ọmọ ìjọba yìí. Ó dàbí pé mo ṣe ó fẹ́ fúyẹ́ díẹ̀. Bóyá kí n gbélé ìsà.
Ó yá. Máa pe state, pe state.
Gbélé.
Pe state.
Kí ló dé?
Wípé kan fún mi.
We are still in the
Oh, good.
Mo gbélé ló máa sanjọ́ fún mi.
Woman náà ẹgbẹ́ ẹgbẹ́.
Kí ló dé?
A fat mad woman.
Àti ọmọ gan.
A fat mad woman.
Ẹ gbà mí.
Ẹ fi mí lẹ̀.
What's this?
Ah.
Okay.
Ah. Mo tọ́ kó lè wọ́n fún wa.
Ṣé nǹkan tá à ń fún lórúkọ látàrọ lélẹ̀?
Ah.
Ẹ wo àwa gan tá à ń fún yàn lórúkọ, àwa gan orí wa ò pé, we are mad.
Bàbá ẹ̀ mad, rubbish. Ah, irú rubbish wo lélẹ̀?
Yes.
Oh,
Is it you we want to carry?
Yeah.
Okay.
Torí èmi náà mi mọ́ bí mo ṣe wá sọ, mo wá sọ rágólìsì ló, mo ń sọ lórúkọ.
Ó ti dójú ẹ̀ sẹ́yìn.
Ẹ̀mí mi náà lọ.
There is no more rope, but there's space in the bus. We will carry you.
Exactly.
Carry him.
Yeah.
A white mad woman. Oh, A man.
Exactly.
Ó pakasọ.